Ṣé o mọ̀ pé díẹ̀ nínú àwọn actor Yorùbá tí o fẹ́ràn ti gba ìdènà ban pátápátá ní pé kí wọ́n má ṣe ṣe fíìmù mọ́? Láti ìdènà tó yanilẹ́nu nínú ilé-iṣẹ́ sí ìjà gbígbóná lórí social media, àwọn actor wọ̀nyí ní ìtàn tó yẹ pé ó máa yà ọ́ lẹ́nu gidi gan ni. Dúró pẹ̀lú wa torí kí fídíò tó parí, ìwọ yóò gbọ́ gbogbo gist nípa wàhálà wọn. Mo sì dá ọ lójú pé díẹ̀ lára wọn máa yà ẹ́ lẹ́nu gidi gan. Kí á tó bẹ̀rẹ̀ ìtàn yìí, jọ̀ọ́ tẹ like tí o bá fẹ́ràn gist Nollywood, subscribe sí Gbede Media kí o sì tan notification rẹ kó má bàa miss ìtàn gbígbóná mìíràn bí eléyìí. Ẹni àkọ́kọ́ ni Ìyábọ̀ Òjó tí wọ́n bí ní December 21, 1977. Ó jẹ́ ọ̀kan lára àwọn actress Yorùbá tí kò bẹ̀rù láti sọ̀rọ̀ rárá. A bí ní ìlú Èkó, ṣùgbọ́n bàbá rẹ̀ jẹ́ ọmọ Abẹ́òkúta ní Ogun State. Ní June 2021, TAMPAN, Theatre Art and Motion Pictures Practitioners Association of Nigeria, dá Ìyábọ̀ dúró ní pé kó má ṣe act mọ́. Bẹ́ẹ̀ ni wọ́n dá dúró pátápátá. Ìdí náà sì fa wàhálà púpọ̀ lórí íńtánẹ́ẹ̀tì. Wàhálà bẹ̀rẹ̀ nígbà tí wọ́n fi ẹ̀sùn kan actor Bàbá Ìjẹ̀ṣà pé ó ṣe ohun tí kò tọ́ sí ọmọ kékeré kan. Ìyábọ̀ Òjó kò dákẹ́. Lójoojúmọ́ ni ó ń bọ́ sórí social media láti ké pé kí wọ́n dá ìdájọ́ òdodo fún ọmọ náà. Ó sọ pé gẹ́gẹ́ bí ìyá, gẹ́gẹ́ bí abiyamọ, òun kò lè panu mọ́. Ṣùgbọ́n àwọn olórí TAMPAN kò fẹ́ràn rẹ̀. Wọ́n kò ó lójú, wọ́n sọ wípé ó ń sọ ọ̀rọ̀ kíkankíkan sí àwọn. Nítorí náà, wọ́n sọ fún pé gbogbo producer àti àwọn director Yorùbá pé kí wọ́n má ṣiṣẹ́ pẹ̀lú Ìyábọ̀ mọ́. Íńtánẹ́ẹ̀tì gbóná, àwọn fans bínú, blogger kò sinmi. Gbogbo ènìyàn bẹ̀rẹ̀ sí ní sọ wípé nǹkan tí TAMPAN ṣe yẹn kọ́ kò bá ojú mu. Àwọn kan ní ìdènà kọ́, àwọn mìíràn sọ wípé Ìyábọ̀ ti sọ̀rọ̀ jù. Lẹ́yìn ìgbà díẹ̀, Ìyábọ̀ wá bínú korí lórí ọ̀rọ̀ náà, ó sì bẹ̀bẹ̀ lọ́wọ́ àwọn àgbà. Ó ní òun bọ̀wọ̀ fún wọn o, kì í ṣe pé òun rí wọn fín. Mr Latin náà bẹ̀bẹ̀ padà, lọ̀rọ̀ náà bá yanjú. Ohun kan tó dájú ni wípé Ìyábọ̀ Òjó kì í bẹ̀rù láti dúró fún ohun tó gbàgbọ́ nínú ẹ̀. Èyí ló sì jẹ́ kí ó di ọ̀kan lára àwọn actress tí gbogbo ènìyàn ń sọ̀rọ̀ nípa rẹ̀. Ẹni tó tẹ̀lé ni Kẹ́hìndé Adams tí a mọ̀ sí Lẹ́gẹ̀ Miami. Wọ́n bí ní July 1, 1987 ní ìlú Èkó, ó dàgbà níbẹ̀. Gbogbo ènìyàn sì mọ̀ pé drama máa ń tẹ̀lé ni. Ní 2021, TAMPAN dá dúró. Ìdí rẹ̀ ni wípé nígbà tí wọ́n mú Bàbá Ìjẹ̀ṣà, Lẹ́gẹ́ sọ̀rọ̀ tó dàbí ẹni wípé ó ń ṣe àtìlẹ́yìn fún un. Social media gbóná, pàápàá jùlọ pẹ̀lú ìjà rẹ̀ pẹ̀lú Nkechi Blessing. TAMPAN ní ìhùwàsí wọn burú, ó sì dá wọn dúró. Ṣùgbọ́n Lẹ́gẹ́ bẹ̀bẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, ó sì bẹ̀bẹ̀ lọ́wọ́ àwọn àgbà bíi Mr Latin àti Jídé Kòsọ́kọ́, wọ́n sì dáríjì. Lónìí, Lẹ́gẹ́ ti di gbajúgbajà pẹ̀lú show matchmaking rẹ̀ lórí Instagram. Ẹni tí ó tẹ̀lé ni Elizabeth Ìbùkúnolúwa Anjorin tí a mọ̀ sí Lizzy Anjorin. Wọ́n bí ní April 4, 1976 ní Badagry, ìlú Èkó. Ohun kan tí gbogbo ènìyàn mọ̀ nípa Lizzy ni wípé kò ń sá kúrò nínú wàhálà rárá. Ní 2019, Mr Latin àti àwọn àgbà TAMPAN kìlọ̀ fún gidigidi torí wàhálà tiẹ̀ ti pọ̀ jù. Kí ló ṣẹlẹ̀? Lizzy Anjorin àti Tóyìn Abraham ja ìjà tó lágbára gan lórí social media. Lizzy fi ẹ̀sùn kan Tóyìn pé òun ló ń ṣiṣẹ́ fún blog Gistlover láti tan ìròyìn irọ́. Ó tún ní Tóyìn ló tan ìròyìn pé wọ́n mú òun fún cocaine. Kò dákẹ́ síbẹ̀ o, ó tún sọ pé Tóyìn bí ọmọ sí ilé babaláwo. Wọ́n pe ara wọn ní orúkọ burúkú, íńtánẹ́ẹ̀tì sì dàrú. In fact, ó ṣe púpọ̀ fún wọn. Àwọn àgbà TAMPAN wọnú ọ̀rọ̀ náà. Mr Latin, Yinka Quadri àti àwọn mìíràn kìlọ̀ pé kí wọ́n dá ọ̀rọ̀ náà dúró tàbí kí wọ́n gba ìgbésẹ̀. Wọ́n kó ọ̀rọ̀ náà lọ sí police station. Lẹ́yìn tí wọ́n yanjú ẹ̀, wọ́n sì bẹ̀bẹ̀, ìjà náà sì dá síbẹ̀. Ohun kan nípa Lizzy ni wípé ibikíbi tí wàhálà bá wà, orúkọ rẹ̀ kì í jìnnà sí rárá. Ẹni tó tẹ̀lé ni Yomi Fábíyì tí wọ́n bí ní May 34, 1983. Ó jẹ́ ọmọ Abẹ́òkúta ṣùgbọ́n ó dàgbà sí ìlú Èkó. Wàhálà sì máa ń tẹ̀lé ni. Ní July 2021, TAMPAN dá dúró. Ìdí ni wípé ó ṣe fíìmù kan, Ọkọ Ìyábọ̀, tí ó dàbí ìtàn Bàbá Ìjẹ̀ṣà. Èyí ló mú kí ọ̀pọ̀ ènìyàn bínú. Wọ́n ní kò yẹ kí ọ̀rọ̀ tí ó ṣì wà ní kóòtù di eré. Ṣùgbọ́n Yomi sọ wípé òun kì í ṣe ọmọ TAMPAN, pé wọn kò ní àṣẹ lórí òun. Ẹni tí ó kàn ní Kúnlé Afod tí wọ́n bí ní October 24, 1973. Kúnlé Afod jẹ́ òṣèré àti director. Ní 2016, wọ́n dá a dúró, wọ́n fi ẹ̀sùn kàn án pé ó ń rúfin iléeṣẹ́ tíátà. Ní 2024, Mọ́tílọ́lá Akínlámì tún fi ẹ̀sùn kàn án pé ó ń blacklist rẹ̀. Ìgbé ayé rẹ̀ kún fún drama gan-an ni. Ẹni tí ó kàn ní Nkechi Blessing tí wọ́n bí ní February 14, 1989. Nkechi Blessing jẹ́ òṣèré tí ó máa ń fa wàhálà lórí íńtánẹ́ẹ̀tì. Ní 2021 ní àwọn TAMPAN dá dúró. Ó bá Lẹ́gẹ́ Miami jà lórí Instagram, wọ́n sì kọlu ara wọn gidi gan. Nígbà yẹn kò fẹ́ bẹ̀bẹ̀, ṣùgbọ́n ní 2024 ó wá bẹ̀bẹ̀ ní Canada, wọ́n sì dáríjì. Ẹni tí ó kàn ní Yéwándé Adékọ́yà tí wọ́n bí ní January 20, 1983. Ó jẹ́ òṣèré tó tún ní wàhálà tirẹ̀ lọ́wọ́. Ní 2016 wọ́n dá dúró, àti ní pé ní 2022 ìgbéyàwó rẹ̀ túká, ṣùgbọ́n ó sì ń tẹ̀síwájú nínú iṣẹ́ rẹ̀. Ẹni tó tẹ̀lé ni Ọmọ́tọ́lá Jọládé Èkéyìndé. Ó jẹ́ ọ̀kan lára àwọn actress tó tóbi jùlọ ní Nollywood. Ó jẹ́ apá kan nínú G8 ban ní ọdún 2000 nígbà tí wọ́n dá àwọn actors àtàwọn actress ńlá mẹ́jọ dúró nítorí owó tí wọ́n ń gbà ti pọ̀ jù. Ó tún sọ pé ìdí gidi ni pé òun máa ń sọ̀rọ̀ fún àwọn ẹ̀tọ́ àwọn actor. Lónìí ó sì jẹ́ legend ńlá ní Áfíríkà. Ní ìparí, wọ̀nyí ni àwọn ìtàn ìyàlẹ́nu nípa àwọn actor Yorùbá tí wọ́n ti ban rí. Èwo ló yà yín lẹ́nu jù? Kọ sí comment, jẹ́ ká jíròrò. Má ṣe gbàgbé láti like, share àti subscribe sí Gbede Media fún gist Nollywood tó gbóná. Ó dàbọ̀.